Ẹ kúlé, mo kí gbogbo wa tí ẹ̀ ń gbọ́ mi. Fídíò kan ni mo wá láti wá fi hàn wá, tí mo sì fẹ́ kí gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká dẹ etí lẹ̀, kẹ́ ẹ dẹ̀ bá mi wo fídíò yìí. Ẹ má jẹ́ ká fi etí ọ̀tẹ̀ tàbójú ọ̀tẹ̀ ká fi wò ó. Mo dẹ̀ fẹ́ kẹ́ tó bá mi share fídíò yìí káàkiri. Ẹ dákun, ẹ má rò bí a tẹ bá share, èmi lẹ bá share. Kò social media mi kankan tí mo monetize tàbí tí mo ti ń gbowó. Iṣẹ́ ọwọ́ mi tó mi ń jẹ o, oyè nísìn. Ṣùgbọ́n kí ilẹ̀ káàárọ̀ oòjíire kó bá lè tẹ̀síwájú, kó má di wípé àwọn ìran wa tó ń bọ̀ lọ́nà, wọ́n á fi ẹgba, wọ́n á máa fi fìdí, wọ́n á máa fi nà ìdí bàbá ọmọ ẹlòmíràn pé bàbá mi, ẹ wà láyé, ayé dẹ̀ rí bó ṣe rí. Oyè yìí nìsín. Ìdí nìyẹn tá a fi gbé ìgbésẹ̀, tá a fi ṣe àwọn iṣẹ́ tí a ṣe yìí. Now, ẹ bá mi share fídíò yìí sí all social media, kétí lé gbọ́, kí toko gbọ́. Bó ti share àwọn videos wọ̀nyí náà sí most of platform, because new videos Olúwo ìyẹn Rashidi aka Igbolabi, www.afigbojaye.com òun. Now, bẹ́ẹ̀ ṣe bá mi share fídíò yìí, ọwọ́ tẹ fi share ẹ ní fi gbọ́mọ sí ẹ ṣe. Tí n bá sọ wípé Olúwo yẹn Rashidi, ó ti ta àwọn ọmọ Ìwó, ó ti gba owó ẹ̀, ó tún wá fẹ́ wá máa ta àwọn tó kù nísìn. Ọba tí èèyàn bá jẹ, ìdí tá a fi sọ pé àwọn Muslim, ipò ọba kì í ṣe ipò Muslim, kì í ṣe ipò Kìrìsìtíẹ́nì, a kórìíra wọn. Ìdí tá a fi ń sọ bẹ́ẹ̀ ni wípé certificate tí wọ́n fún yín, wọ́n ní wọ́n fi yín jẹ kẹ́ ẹ jẹ́ agbó alábòjútó àṣà, culture and tradition, àṣà àti ìṣe, àṣà wa àti ìṣe wa. Ẹ wá wo bí tádìẹ tí wá bẹ̀rẹ̀ sí ní dẹ̀ fún ara wọn. Ṣèbí kẹ́ tó gbé ìbọn lọ́wọ́ èèyàn pé kó mọ yìn lọ, ó nílò láti jẹ́ ẹni tó ti lọ sójú ogun dáadáa, tí wọ́n ti kọ́ bọ́n ti ṣe ń yìnbọn. Tẹ́ bá gbé ìbọn lọ́wọ́ ọ̀gbẹ̀rì, ó lè yìnbọn yẹn kó fi wound ara ẹ̀, kó fi ṣe ara rẹ̀ níjàmbá. Ẹ wá wo àwọn ọba tá à ń kó sórí oyè lónìí, ṣé àwọn ọba tó dáńgíá ni? Ẹ wá wo itúkítú tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pa nígboro. Ẹ wá wo itú torí owó, torí òkèlè, torí owó tí wọ́n gbà ní Saudi, torí owó táwọn Saudi Arabia ń fún wọn. Ẹ wá wo bọ́n ṣe wá ń ta àwọn ìran wọn. Ẹ wá wo, ẹbọ la fi tolé ayé. Europe, wọ́n ń ṣe ẹbọ, Àràbù ń ṣe ẹbọ. Wọ́n wá parọ́ fún yín nínú ìwé òfo wọn tí wọ́n gbé wá. Wọ́n wá láti wá bà àwọn nǹkan baba ńlá yín jẹ́. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ tó ń fi ọwọ́ òsì ẹ fi ń júwe baba ńlá yín. Ẹ́ ká ní ọ̀dọ́ Ìwó, ká ní wọ́n gbọ́n dáadáa ni, tàbí àwọn afọbajẹ Ìwó, àkókò gidi leléyìí láti yọ Rashidi kúrò ní ipò. Kódà tó bá jẹ́ ìlú tèmi ni, mi ní gbà kọ́ba yẹn wọnú palace mọ́. Màá make sure pé màá ti àwọn ọ̀dọ́ síta ni. Màá make sure wípé ọba yẹn wọnú palace mọ́ sí nǹkan tó ṣe yìí. Àṣà àti ìṣe tó jọba lé lórí òde ibi bẹ̀, ó wá ní ẹbọ, ẹlẹ́bọ lòún bú. Ẹlẹ́bọ ò rí tiẹ̀ rò, wọn ò ṣe anything sí ẹ. Ó sọ níjọ́sọ ní "I hate ẹlẹ́bọ with passion." Ó bẹ̀rẹ̀ sí ń lórí àpèrè. Ìwà ọba, ìrìnsí ọba, èdè ọba, wọn ò rí ní ẹnu, wọn ò rí nínú ìrìnsí olórí burúkú ẹ Rashidi Ìwó, wọn ò rí. Wá wo bó ṣe wá ṣe lé ayé àwọn ọmọ ọlọ́mọ nílùú Ìwó, sọ wọ́n di ẹrú. Ẹ wá wo ìpàdé tí Rashidi lọ bá àwọn Àràbù ṣe. Nǹkan tó jọba lé lórí, wọ́n dẹ̀ yẹ̀yẹ́ ẹ̀ ní ìṣojú ẹ̀. Wọ́n tún wá sọ wípé ìwọ ló bá wọn gbógun ti. Definitely wọ́n mọ̀ nípa business ní nǹkan tó ń ṣe, business ni. Ẹ́ o ti fẹ́ gba owó. Ẹ sáré bá mi wo fídíò ọ̀hún, ẹ wò.
Láti kí personality kan tó pàtàkì nínú Islam.
وقامة دعوية مرموقة.
Tí ó tó wá jẹ́ pé èèyàn ńlá, tí wọ́n bá ń sírò àwọn èèyàn nínú Islam, èèyàn ńlá ni wọ́n jẹ́.
ودرع من دروع التوحيد بالقارة الإفريقية.
Wọ́n tún wá jẹ́ àpẹẹrẹ ìṣọ̀kan ní ilẹ̀ Áfíríkà.
وتحديدا في دولة نيجيريا.
Ní pàtàkì jùlọ nílẹ̀ Nàìjíríà.
ضيفنا هذه الليلة شخصية إسلامية في خدمة الدين الإسلامي.
Ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, personality tó ń ṣiṣẹ́ fún Islam ni wọ́n jẹ́.
أنقذ الله على يده أعدادا غفيرة من الضلالة إلى الهدى ومن الشرك إلى التوحيد.
Ọlọ́run fi wọ́n là wọ́n kúrò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kúrò lọ́wọ́ ẹbọ àti àná.
ومن عبادة الأضرحة والأصنام إلى عبادة رب العباد سبحانه عز وجل.
Wọ́n yọ àwọn èèyàn kúrò ní ọ̀fìn ibi ká máa sin Àwọn tí ò yẹ ká sìn, wọ́n wá darí wọn síbi máa sìn Ọlọ́run ọba ọ̀gbìn sùn.
دعا إلى العقيدة الصحيحة في بلاده، وحارب الشرك وحطم الأوثان اقتداء بالرسل والأنبياء.
Ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ń gbé gbèsè báwọn ànábì Ọlọ́run ti gbé mímá nípa mímá gbé ẹ mímá ja ẹbọ lógun ní ogun tí Ọlọ́run sì fi iṣẹ́ náà yàn wá.
نرحب بضيفنا الكريم وصحبه الكرام.
À ń kí àlejò wa àtàwọn tí wọ́n pẹ̀lú ẹ̀.
نرحب بهم في مهبط الوحي ومنطلق الرسالة وقبلة المسلمين مكة المكرمة.
À ń kí wọn níbi tí Ọlọ́run ti ní kí Ìsìláàmù ó bẹ̀rẹ̀, ibi tí ìmísí Maka àti Màdínà.
نرحب بهم في أرض الحرم المكي الشريف ومن جوار بيت الله العتيق ومقام إبراهيم والصفا والمروة وأرض الصحابة والتابعين.
À ń kí wọn ní ilẹ̀ Maka nítòsí Maqam Ibrahim, níbi tí Zamzam tó ti sẹ́, níbi tí gbogbo tí wọ́n ń pè lóore tó dìrọ̀ mọ́ Islam tọ́lọ́ ti ní kọ́sẹ́ yọ.
أرض الصحابة والصالح أيضا.
Ilẹ̀ àwọn sọ̀hábà, àwọn ọmọ akẹ́wà ní Muhammad àtàtì àkọ́ tí a kọ́ tí wọ́n jẹ́ ìtẹ̀lé wọn.
نسعد بوجودكم أيها الجمع المبارك في بلاد التوحيد والسنة، المملكة العربية السعودية.
Wọ́n ló tó dé dán ìdùnnú fún àwọn wípé báyìí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wá Sáúdí lẹ́nu wa, ilẹ̀ Kùránì lẹ́wà, Ilẹ̀ Muhammad sallallahu alaihi wasallam lẹ́wà, ibi tí Ọlọ́run ti tó ti ṣe àgbékalẹ̀ iṣẹ́ àwọn ọgbà nínú ìbádà, nínú ìjọkọ̀sọ̀ ìmọ̀sí Ọlọ́run wa.
بلاد الحرمين. حيا الله ضيفنا العزيز والحضور المبارك.
Wọ́n náà tó kí bàbá wa ọba Tẹ̀ló wa, ọba Abdulrasheed, tí Ọlọ́run ní kó máa gbógun ti.
وصلى
Now, ẹ̀yin náà ti rí fídíò yẹn, ẹ ti rí wípé Governor Adeleke, ó di ọwọ́ yín o. Bàbá mi Bọ́lá Ahmed Tinubu, ó di ọwọ́ yín o. Bí ìdí bá bàjẹ́, tónídìí ni yóò dà o. Ètò lọ́balọ́ba ti mẹ́hẹ̀ gidi nílẹ̀ kóòtù òjíire o. Ètò lọ́balọ́ba ti mẹ́hẹ̀ o. Ètò lọ́balọ́ba ti mẹ́hẹ̀ o. Àbí kì í ṣe ìlú Ìrágbìjí kọ́ mo ti rí tọ́ba tó ti fún ìyàwó ẹ̀ ní ẹ̀há àtàwọn ọmọ ẹ̀, odidi olórí ọba odi ẹlẹ́hà. Ẹ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa, wọn ò máa jẹ́ orúkọ kóòtù òjíire mọ́, orúkọ ẹrú òun ni wọ́n jẹ́. Ṣé bẹ́ẹ̀ la ṣe máa wò ó lọ? Ṣé bẹ́ẹ̀ la ṣe fẹ́ máa wò ó lọ? Bàbá wa Governor Adeleke, bàbá, a máa fi yín jẹ olórí kẹ́ lè tún nǹkan ṣe ni. Ìlú sì ń dàrú mọ́ yín lórí, ọba kan sì fẹ́ da orí àpèrè ìlú yẹn rú lójú yín. Bàbá Governor Adeleke, ẹ dẹ̀ ń wòran, ẹ gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé. Àwa diaspora dẹ̀ ń wò yín. Tó bá di ìgbà election, ẹ máa expect ká wálé láti wá dìbò fún yín. Ṣọ́ra o, rọra ṣe wá. Àwa pé ó pàdé nígbà tó ń lọ sókè. Tọ́jú wa, dákun dábọ̀, ṣe wá dáadáa o, torí àwa náà ló máa pàdé lọ́jọ́ tó bá dábọ̀ o. Àwa la máa gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ṣùgbọ́n tó bá ti wá ba ilé jẹ́, ń bò láṣẹ wá gbé ẹ gẹ̀gẹ̀. Gbogbo ẹ̀yin tá a dìbò yàn kẹ́ ẹ lè ṣe ìlú kó tùbà kó tùṣẹ, ẹ wá dé ibi dẹ̀ tán, ẹ wá ní lórí àṣà àti ìṣẹ̀lẹ̀ ẹ ti bẹ̀rẹ̀ tẹ́ ẹ fi parun. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run á ṣe pa ìpín tiyín àti àwọn ọmọ yín àti ìran yín. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run á ṣe parun. Ẹ wo odidi ọba ìlú, ẹ wò kan tó ń dánwò. Ìwà ọba dà lórí àpèrè ẹ? Inú ń bí mi, jẹ́ kí n save fídíò eléyìí ná. Mo ì máa jáde o, ẹ jẹ́ kí n save eléyìí ná. Ẹ wo fídíò yẹn dáadáa.
Ìran ẹ ó dẹ̀ jókòó báyìí, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ ìran ẹ pé à gbogbo Áfíríkà, iṣẹ́ tó ń gbé lọ́wọ́, project tó ń gbé lé ẹ lọ́wọ́, gbogbo ẹ̀ ló make sure pé òun ṣe lóòrèkóòrè, pé gbogbo àwọn oníṣẹ̀ṣe Áfíríkà ló ti tán sí mùsùlùmí. Rashidi, Rashidi, ò dé níbẹ̀rù Ọlọ́run, ò níbẹ̀rù Ọlọ́run, torí òun wá ipò, òun wá iyì, òun wá òkìkí by force, tipátipá. Oníṣẹ̀ṣe mélòó ló sọ di mùsùlùmí? Mo bí ẹlẹ́rìí ní ṣó lè point ẹ, o lè náwó sí? Èèyàn mélòó ló yí padà sí mùsùlùmí? Ṣó lè fi gbó, o lè fi ọmọ ẹ méjèèjì tó bí sáyé, o lè fi búra ẹ, o lè búra ẹ, tó lè fi ọmọ ẹ búra sí ẹ, tó lè fi ọmọ tó bí sáyé, o lè fi búra sí mùsùlùmí? Ta ni oníṣẹ̀ṣe tó yí ọkàn ẹ̀ padà? Gbogbo àwọn fídíò ibi tó ti ń sọ̀rọ̀ oníṣẹ̀ṣe yẹn náà ni ó máa wà lára àwọn fídíò tó ń play yẹn o. Ó máa wà lára àwọn tí Rashidi máa gbájọ tó máa gbé lọ sọ́hùn.
Pé ara àwọn táwọn jọ ń ṣiṣẹ́ nìyẹn, ara àwọn ọmọ iṣẹ́ òun náà ni wọ́n ṣiṣẹ́ dé ìlú yẹn. Ara àwọn tó ń sọ fún pé kán lọ máa pariwo Muslim, Muslim, Muslim religion, Muslim religion kiri, ara wọn náà nìyẹn. Òun fẹ́ kí ìran oníran máa tàn, ìran oníran kó máa tàn sí. Ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Oòduà, ẹ yí padà, ẹ yí padà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ, Rashidi fi yín gbowó ní fídíò lélẹ́yìí. Wọ́n ń sọ ní Saudi, wọ́n dẹ̀ ń tú sí Yorùbá fún wa. Rashidi fi yín gba owó ni. Rashidi fi yín gba owó ni. Ah, a ní ẹ ohun ètò oníṣẹ̀ṣe, ohun òbóníṣẹ̀ṣe ṣe, ohun òbóníṣẹ̀ṣe ṣe. À ń kọ́ ti fídíò yẹn, gbogbo ẹ̀ ló lọ gbé fún wọn ní Saudi tó fi ń gbowó. Aṣiyèrè kọ̀rọ̀ jọ, kò mẹni tí ó lò ó. Rashidi, ó dẹ̀ ń wo ọ̀run yànyànyàn bẹ́ni tí ò ní kú mọ́. Òun ta ìran ẹ, gbogbo wa dẹ̀ ń wò ẹ́. Ó kúrò ní Nàìjíríà, ó lọ ń sọ̀rọ̀ ìran ẹ nílùú onílùú. Ọjọ́ wo ló rí àwọn ìlú yẹn tó wá ń sọ̀rọ̀ ìran tiwọn nílùú tiwa rí? Ẹ̀yin tẹ́ ẹ jọ̀bọ ọkọ̀ Odùduwà, tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, mò ń béèrè question yẹn lọ́wọ́ yín, kẹ́ ẹ dá mi lóhùn. Ọjọ́ wo lẹ rí ọmọ Saudi tó wá sílẹ̀ wa tó wá ń sọ̀rọ̀ ohun tó ń ṣe ń Saudi, pé ohun tó ń ṣe ń bẹ̀rẹ̀ o, ohun tó ń ṣe ń bẹ̀rẹ̀? Ọjọ́ wo lẹ rí wọn rí? Ẹ sọ jáde. Ẹ sọ pé ẹnìkan ti wá láti Saudi rí tó wá sọ ohun tó ń ṣe, tó wá sọ gbogbo ohun tó ń ṣe, tó tèbù ẹ̀ fún yín. Àfi ẹ̀yin ọmọ olè yìí, àfi ẹ̀yin ọmọ amrọ̀bà yìí, àfi ẹ̀yin ọmọ tẹ́ máa kúkú òjijì, tẹ́ máa kúkú oró yìí nìkan lẹ́ máa fẹ́nu àtẹ́ máa sọ̀rọ̀ ẹ̀rọ yín. Ẹ lọ ń gbowó, àṣírí gbogbo yín ti tú. Owó lẹ lọ fi ń gbà, owó lẹ lọ fi ń gbà, contract ni. Àṣírí yín tú final, àṣírí yín padà tú pé contract lórí contract lórí payroll ń gbogbo yín wà. By contract ní iṣẹ́ tẹ̀ ń ṣe, lórí owó ni gbogbo ẹ̀, agreement lórí owó ni. Olóńtà àwọn ẹ̀ nítorí nǹkan tó fẹ́ jẹ, torí owó tó fẹ́ fún ẹ, olóńsèdì ràn ẹ out.
Kò sílùú kan.
أما بعد، يشرفني ويطيب لي في هذا المساء المبارك أن أرحب بشخصية إسلامية وقامة دعوية مرموقة ودرع من دروع التوحيد في القارة
Wọ́n jẹ́ àpẹẹrẹ.
Tó bá ń ṣírò àwọn èèyàn ńlá nínú Ìsìláàmù, èèyàn ńlá ló jẹ́. Níbo ló ti jẹ́ èèyàn ńlá? Gbogbo irọ́ tó wá ń pa fún yín ní Saudi, gbogbo ẹ̀ ló máa já. Gbogbo irọ́ bíbà Rashidi ṣe ń tẹ́ ṣe ń wo Rashidi, tẹ́ ń wò bí èèyàn afẹ́ kan kì í fẹ́ kó má kan di oko, àfi kí atẹ́gùn má fẹ́ sí yín ní Saudi yẹn nìkan ló kù. Rashidi ò ní jẹ́ èèyàn mọ́ lójú yín. Rashidi ò ní padà jẹ́ èèyàn mọ́ ní ojú yín. Mo tó sọ délé kẹta, Rashidi ò ní jẹ́ èèyàn mọ́ lójú yín.
وتحديدا في دولة نيجيريا. ضيفنا هذه الليلة شخصية إسلامية في خدمة الدين الإسلامي. أنقذ الله على يده أعدادا كبيرة من الضلالة إلى الهدى ومن الشرك.
Èèyàn mélòó ni Rashidi kó kúrò nínú ẹbọ? Mo bèrè, èèyàn mélòó tí Rashidi lè kọ iye èèyàn mélòó tó kúrò nínú ẹbọ. Èèyàn mélòó? Kí ló kan fọ́fadà ẹ tó máa ń ṣẹbọ?
Ìṣẹ́ àti òṣì ọmọ Ìwó, kò sí tó ṣorí nínú wọn. Ẹ̀ka nípa àpẹẹrẹ wà. Kò sí ọ̀kan tó lè jáde ní ọmọ Ìwó kó sọ pé òun wà nípò ńlá. Tó àpẹẹrẹ leléyìí wípé èyí tó jẹ́ olórí tó jọba wọn nílùú Ìwó, ó ta gbogbo aráàlú wọn.
Kábíyèsí Elédùmarè.
Ọmọ káàárọ̀ òjíire ló tà. Aráàlú Ìwó, ọmọ Ìwó ló tà, nítorí kò sí ẹni tó lè tó tọrọ nínú ọmọ Ìwó tó jó lórí ire. Tó gbogbo eléyìí, èmi ò, because olú Rashidi yìí, òun náà mọ̀ pé òun gan mọ̀ pé òun ò lè jèrè nílẹ̀ káàárọ̀ òjíire.
Àṣẹ.
Láti àtẹ̀ṣe ní kò fẹ́ ọmọ káàárọ̀ òjíire, ọmọ Fúlàní ló lọ fẹ́. Ó mọ̀ pé kò sí bọ́mọ ẹ ṣe lè pẹ́ títí tẹ́ni tí bá ṣẹlẹ̀ sóhun sí ìyẹn kó ọmọ ẹ̀ lọ sóhun ni. So ibẹ̀ nìyẹn claim ọmọ Fúlàní ni. Tó ìwọ tó bá jọ ọmọ káàárọ̀ òjíire tó ń support Rashidi, máa dúró, àsìkò ń bọ̀. Ó mọ̀ pé nǹkan tí Rashidi lọ ṣe yẹn, ó ní wípé bó ṣe wà yẹn, wọ́n tó jẹ́ ọmọ ìlú bòmíì yóò dá sọ̀rọ̀ Rashidi. Tí wọ́n bá fún Rashidi ní àkàrà olóró, ó lọ sọ sílùú ẹ̀, Saudi dẹ̀ fẹ́ fún lówó, kò ní ronú lẹ́ẹ̀mejì, ó máa lọ sọ síbẹ̀ ni. Èèyàn tó ta odindi tiẹ̀, ẹ wá ní pé ìlú orí máa jọ lójú, kò lè jọ lójú. Gbogbo yín tẹ̀ ń rí, tẹ̀ ń rẹ́rìn, ó jẹ́ ọmọ káàárọ̀ òjíire, ó yẹ ẹ̀sìn ló
Ìgbẹ̀yìn ló yó lóko àdá. Ah, Kábíyèsí Elédùmarè.
tó fi ń rẹ́rìn. Ẹ̀yìn tí ọ̀wọ́ Haúsá rí ní ọjọ́ kìíní àná, òun ni Fúlàní fi gba gbogbo ilé ayé. Tí ẹ bá ń rẹ́rìn lórí ọ̀rọ̀ Rashidi, àsìkò kan ń bọ̀ tó yẹ pé Rashidi fúnra ẹ̀ gan, àwọn tó lọ báyìí ló máa pàdánù.
Àṣẹ.
Torí pé kí ni, wọ́n bá ti gba gbogbo ìlú ẹ̀ wọn lọ́wọ́, wọn ò lè jẹ́ kó jo lórí àwọn láyé, wọn máa pa ni. Ẹ lọ wo Morocco, dúdú ló ní, ṣùgbọ́n ìgbà tó ń rán ọmọ wọn síra wọn, tí ọmọ wọn para wọn, tọ́wọ́n dé, wọn ò lè jẹ́ kúkú dúdú kó jo lórí wọn, wọ́n pa dànù ni, wọ́n pa àwọn dúdú ẹ̀ dànù bẹ́ẹ̀ ni. Tó tí ò bá ka history yẹn, ó mọ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀ sóun nílùú Ìwó nìyẹn. Kí ló ṣẹlẹ̀ nílọrin nígbà tí àwọn tí wọ́n pa gbogbo Yorùbá tó wà bẹ́ẹ̀? Wọ́n lọ sókè súnà, wọ́n pa gbogbo àwọn ọmọ káàró òjìrì tó wà bẹ́ẹ̀. Ta ló ń control bẹ̀? Fúlàní ni. Bí Fúlàní bá gba gbogbo ọmọ ìyìnbó máa wọlé, wọ́n á pa ogun Fúlàní dànù, wọ́n á gbalẹ̀. Nǹkan tó yẹ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ rẹ́rìn, ìwọ tó bá jọmọ ọkọ àti ọmọ Fúlàní nìkan ló máa sọ pé nǹkan tí Rashidi ń ṣe ó dáa. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ ọkọ tí ẹ̀jẹ̀ dẹ̀ ń ràn lára ẹ̀, wàá mọ̀ pé odindi ìran ẹ ni Rashidi ń tà dànù. Tó bá yí ẹ, odidi ìran ẹ. Rashidi ò ṣe lọ sí Saudi, ó ní kí Saudi kó jọ kó fáwọn ní ọ̀dà oúnjẹ, kó má jẹ àmàlà mọ́, kó má jẹ ẹ̀bà mọ́, kó má jẹ̀fọ́ mọ́. Ó ní kí Saudi kó fún wọn lọ́wọ́ lóúnjẹ táwọn máa máa jẹ nílùú ní Ìwó. Kò ṣe ní kó fáwọn ní oúnjẹ táwọn máa máa jẹ níwò, kóun má jẹ àmà, kó má jẹ̀fọ́, kó kúrò lórí àpèrè. Lórí àpèrè tó wà, òrìṣà ló ní. Àwọn irúnmọlẹ̀ ló ní orí àpèrè tó wà. Ṣé gbogbo ọ̀rọ̀ tó jókòó tì, èwo lẹ rádé lórí wọn? Ṣùgbọ́n ibi tara ó ti wá ni wípé nígbà tí Rashidi ti ń jẹ́ adé onírin, lẹ máa ti mọ̀ yìí pé ọpọlọ bọ̀bọ́ yìí ó ti dorí kodò, ó nídìí mental, ó ti ní mental disorder, wọ́n ní láti lọ treat ẹ̀. Téèyàn gbádé onírin sórí, ẹ imagine. Ẹ̀dẹ̀ sọ pé ẹ̀yin bàbá bàbá nílùú Ìwó, gbogbo yín dẹ̀ lajú lẹ̀. Ẹ́ ẹ́ ah, Ọlọ́run Elédùmarè, ìran là ń jà fún eléyìí, ń sọ̀rọ̀ ìran ní o. Ọmọ Fúlàní èyí tó bá ń sọ pé òun support Rashidi, àyàfi tó bá kó oúnjẹ Fúlàní nìkan ló ń jẹ tó dẹ̀ wálẹ̀ káàárọ̀ òjìrì. Ṣùgbọ́n tó bá jẹ́ pé òun jẹ gbogbo oúnjẹ tí a dárúkọ yìí, tó dẹ̀ pọ̀ ọmọ orúnmọlẹ̀ wà fún lórúkọ Ọlọ́run Elédùmarè ló dá ewé àti ṣùgbọ́n àwọn bàbá ńlá wa ni wọ́n fún ní ọgbọ́n àti òye láti pa ewé kan pọ̀, ó dẹ̀ ṣiṣẹ́ fún ọ̀pá ẹ̀yìn, ó ṣiṣẹ́ fún jẹ̀dí.
Òyìnbó ló wá bá wa ṣe. Ìdẹ́ ṣe pé Ọlọ́run sọ̀kalẹ̀, ó wá bá wa ṣe, ó ná àwọn bàbá wa. Àwọn bàbá wa tó dẹ̀ pé nǹkan tó ń filẹ̀ fún wa ni. Tó dẹ̀ pé àwọn ní irúnmọlẹ̀, àwọn òrìṣà, èyí tí àwa ń kẹ́ tá à ń dúpẹ́ lọ́wọ́ wọn lónìí. Ìwọ tó bá ti ń jẹ́, yálà àfà ni ẹ́, yálà pásítọ̀ ni ẹ́, yálà ọmọ káàárọ̀ òjèdè ni ẹ́, tó dẹ̀ ń support gbogbo nǹkan tó ń ṣe yìí, tí wọ́n ń kó Fúlàní wọlé, tó ń pa ìran mi, tó ń pa ọmọdé, tó ń pa àgbà, tó ń bá àwọn ìyá wa sùn, tó ń bá ọmọ kéékèèké sùn, ọ̀wọ̀n àáfàá tó ń bá ọmọ ọdún 8 sùn, tẹ́yìn àfọ̀dẹ̀sùn tí inú yín dẹ̀ ń dùn. Tẹ́ bá ṣe ń jẹ ewédú, tẹ́ ṣe ń jẹ ẹ̀fọ́ gbúre, ẹ̀fọ́ tẹ̀tẹ̀, tẹ́jẹ̀ dámọ̀, tó dẹ̀ pé kì í ṣe pé inú ìwé lẹ ti kà á, lẹ fi dá ẹ̀fọ́ tẹ̀tẹ̀ mọ̀, lẹ fi dá ewédú mọ̀, lẹ fi dá gbúre mọ̀, lẹ fi dá gbogbo ẹ̀ mọ̀. Tí ì ṣe pé inú ìwé lẹ ti kà á, ló ti rí pé wọ́n máa mú gàrí, wọ́n máa rí, wọ́n máa dín, á di nǹkan tó máa fi tẹ̀bà, á di nǹkan tó máa fi mu gàrí. Tí ì ṣe pé inú ìwé ló ti kà á, tó dẹ̀ pé ìwọ náà bá ní lẹ́nu àwọn bàbá ńlá wa ni tí wọ́n ní ṣe. Tó dẹ̀ pé àwọn bàbá wa yìí, àwọn là ń tẹ́ là ń gẹ̀ ní àkókò pé torí iṣẹ́ ribiribi tó ṣe. Tó dẹ̀ ń support pé kí Fúlàní kó gbalẹ̀ wa, tó ń support pé kí Àràbù kó wá máa jọba lé wa lórí. Tó bá ṣe ń jẹ òun ewédú yìí, tó ń jẹ̀fọ́, tó ń lágbo jẹ̀dí, tó ń lágbo ọ̀pá ẹ̀yìn, tó ń lágbo mokole, tó ń lo gbogbo ẹ̀, tó bá ṣe ń wọnú àgọ́ ara ẹ, ó máa máa lọ síbi tí okùn jẹ̀dọ̀jẹ̀dọ̀, okùn jẹ̀míjẹ̀mí, okùn rápárapá, okùn rẹsẹ̀rẹsẹ̀, ibẹ̀ ló máa máa lọ ní àgọ́ ara ẹ, tó dẹ̀ máa máa ṣiṣẹ́ burúkú ní àgọ́ ara ẹ. Àyàfi tó bá support pé kí Fúlàní kó gbalẹ̀ wa, tó bá ń support pé kí ẹ̀sìn Islam, ẹ̀sìn Àràbù ó ba gbogbo ilẹ̀ wa jẹ́, gbogbo nǹkan tá a wí, ó máa máa di àmájèlé ní àgọ́ ara ẹ̀ ni. Ó máa máa gbòdì lára ẹ̀, á máa di atẹ́gùn burúkú, á máa di afẹ́fẹ́ burúkú, á máa rọ apá, á máa rẹsẹ̀, á máa fẹ́ òkúta burúkú sí ẹ lójú. Wàá bẹ̀rẹ̀ sí ní àìsàn ojú láti àkókò yìí lọ. Àdàbí bá iná bàbá wa iná fún gbogbo àwọn kìíní lórúkọ. Àdàbí bá iná bàbá yìí wọ́n ṣe wàhálà lórí kìíní. Wọ́n jẹ́ kí kìíní ẹ̀ tó dẹ̀ kó dà yín jẹ dèní. Tí ẹ mú oúnjẹ kan wá láti Saudi, tí ẹ mú oúnjẹ kan wá láti Jerusalem, tí ẹ dẹ̀ ń balẹ̀ káàrọ̀ òjíire jẹ́. Gbogbo yín ò ní gbére kúrò nílẹ̀ kóòrè káàrọ̀ òjíire.
Àṣẹ.
Gbogbo yín kò ní tán fún yín pẹ̀lú àṣẹ. Ọlọ́run gbé gbogbo àwọn irúnmọlẹ̀ tó fún ní ọgbọ́n àti òye, wàá gbé wọn dìde ní àkókò yìí. Ọba ló ayé kó dìde, atẹ́gùn burúkú ìgbóná kó wọ́n gbogbo inú ilé wọn tó ń fa tó ń fa
Àṣẹ.
Àṣẹ.
Ó ṣe ìyá ẹ̀dá ìdíjẹ́ bí ó ní.
Àṣẹ.
Gbogbo ẹnikẹ́ni tó ń balẹ̀ jẹ́, omi kó máa sápá wọn lórí.
Àṣẹ.
Àṣẹ.
Tó ń balẹ̀ káàárọ̀ òjíire jẹ́, omi kó máa sápá wọn lórí.
Àṣẹ. Àṣẹ.
Tọ́ba ṣe kó máa sápá wọn lórí. Ògún lákàyé dìde, àkókò rèé.
Àṣẹ.
Nítorí àwọn ọmọ rẹ là ń pè ọ́.
Àṣẹ.
Abiyamọ ní pẹ́ fún ọmọ rẹ̀ kó má ta sí wèrè. Abiyamọ kì í pọ́ ọmọ rẹ̀ jẹ́. Àwa pẹ̀ ní àkókò yìí.
Àṣẹ.
Gbogbo ẹnikẹ́ni, ọba òjòyè ní káàárọ̀ òjíire tó ń ba gbogbo àṣà àti ìṣe wa jẹ́ ni, tó fi ń gbé ìran ìlú ìgbà ba ìran wa jẹ́.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Àdàbí tí ò bá kí ń lo nǹkan onírin nìkan ló kù.
Àṣẹ.
Tó bá yẹ pé ìwọ lẹni tó fún ní àdá tó fi lànà.
Àṣẹ.
Tó bá yẹ pé ìwọ Ògún lákàyè òṣùwọ̀n, ìwọ náà fún ní àṣẹ yẹn.
Àṣẹ.
Gbogbo wọn báyìí, wọ́n ń lo ṣíbí ni o.
Àṣẹ.
Wọ́n ń lo mọ́tò ni, wọ́n ń wọ̀ ọ̀kadà ní.
Àṣẹ.
Àkókò ìrèé láti máa kọlà fún wọn pé ìwọ ni.
Àṣẹ. Àṣẹ.
Àwa gbàgbọ́ lórí ẹ̀. Ẹ dìde, kẹ́ bẹ̀rẹ̀ sí fìyà jẹ wọ́n.
Àṣẹ.
Ọmọdé ni, àgbà ni, ọkùnrin ni, ọba ni, ìjòyè ni, senator ni, House of Rep ni, president káàárọ̀ òjíire ni, tí ó dẹ̀ sọ́pọ̀ gbogbo bọ́n ṣe ń ba àṣà àti ìṣe wa jẹ́. Ó mọ̀ kí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbòdì lára omi ara wọn, ó bẹ̀rẹ̀ sí ń gbòdì lára, ó bẹ̀rẹ̀ sí ń jẹ́ ọ̀tá ara wọn, ẹ̀jẹ̀ ara wọn, iṣan ara wọn, ó bẹ̀rẹ̀ sí ń jẹ́ ọ̀tá ara wọn. Pẹ̀lú àṣẹ Ifá, pẹ̀lú àṣẹ Ọ̀rúnmìlà, pẹ̀lú àṣẹ ogun gbarúmọlẹ̀ tó ń bẹ nílẹ̀ káàárọ̀ òjíire. Ìta wúlò ní dàṣẹ lórí àbátálágẹmọ bá dáhùn lóṣù nígbà tí tó bá balẹ̀ kò tó padà sẹ́nu mọ́. Àáfàá ni gbogbo wọn ni kó máa ṣiṣẹ́ lágọ̀ọ́ ara ní àkókò yìí. Ìta wúlò ní dàṣẹ o.
Àṣẹ, àṣẹ wà báyìí ti bó ṣe máa rí náà nìyẹn. Bó ṣe máa rí nìyẹn. Nǹkan kékeré kù sí ìtọ́ ọ̀pẹ. Omi làbù omi làbù wẹ̀.
Ìyẹn kan kì í bómi ṣọ̀tá. Ẹni tó bá ń gbé nílẹ̀ Yorùbá, tó ń tẹ̀lé Yorùbá, tó wá ń bomi mu, tó dẹ̀ ń bomi wẹ̀ Láti èmi lọ, kí omi tó bá mu yẹn kó máa gbòdì lára ẹ̀.
Àṣẹ. Àṣẹ.
Kómi yẹn kó máa gbòdì lára ẹ̀.
Àṣẹ.
Omi làbò wẹ̀.
Àṣẹ.
Omi tó bá ń bomi sára báyìí, kómi má gbóná.
Àṣẹ.
Kómi máa gbóná mọ́ Tó bá ti ń bomi mu nílẹ̀
Àṣẹ. Ẹ bá wa type àṣẹ, ẹ bá wa type àṣẹ, ẹ bá sọ àṣẹ níbikíbi tẹ bá wà. Àṣẹ, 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 àṣẹ.
Nítorí pé àwọn ẹ wá bá wa ní àwọn bàbá wa gbà yín lálejò.
Àṣẹ.
Wọ́n sì yín lálejò.
Àṣẹ.
Ẹ wá purọ́ fún wọn.
Àṣẹ.
Ẹ wá ní ẹgbẹ́ ọ̀nà kan wá. Ẹ gbé àlà kan wá. Àwọn ọmọ tí wàá mọ̀ síbẹ̀ ọ̀nà ẹ̀ pa. Àbáyéjà ẹ máa gbé àlà yín lọ. Bẹ̀tẹ́ bá sọ bẹ́ẹ̀ ní irúnmọlẹ̀ ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ irúnmọlẹ̀, ẹ tẹ́lẹ̀ òrìṣà, ẹ tó ń ṣe òrìṣà. Ẹ ní bá ti ṣe é.
Àṣẹ, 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 àṣẹ.
Kó yẹ kó
Àṣẹ, àṣẹ, àṣẹ fá, àṣẹ, àṣẹ.
Wọ́n wá bá wa jẹ, wọ́n bá wa mu, ẹ̀yin wá sọ yín tàbí wá sọ àlọ́run bó ṣe ń ní wá lára yìí, ní ilẹ̀ á máa ní yín lára.
Àṣẹ.
Bó ṣe ń tẹ̀lẹ̀, ilẹ̀ á máa ní yín lára.
Àṣẹ.
Ilẹ̀ ń gbọ́, ilẹ̀ létí, ó ń gbọ́.
Àṣẹ. Àṣẹ.
Bàbá orúkọ tí ẹ jẹ́ gbogbo ibi tí ẹ bá wà nílẹ̀ Yorùbá, tí ẹ lọ sínú oko, tí ẹ lọ ń da àwọn ìyá wa láàmú, tí ẹ lọ fipá bá wọn lò, àwọn ìyàwó wa, tí ẹ yọ àdá sí wọn, bẹ́ẹ̀ jẹ́ wọ́n ṣe ń kanlẹ̀, bẹ́ẹ̀ dẹ̀ ní gbogbo ìyá á máa lò ògùn.
Ah. Àṣẹ. Àṣẹ, àṣẹ.
Nítorí pé tí tàkúté bá pa eku, ó máa bá tiyètiyè.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Fúlàní, tẹ́ ẹ sọ èdè Yorùbá lẹ́nu, tẹ́ ẹ fi ń ba ilẹ̀ Yorùbá jẹ́, láti ní lọ kí tàkúté kó pa iye kó pa iye, kó pa tiyètiyè, kẹ́ má ní bá ti ṣe, kẹ́ má ní gbà.
Àṣẹ. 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 Àṣẹ.
Ó ṣe bẹ́ẹ̀ àbí ṣe bẹ́ẹ̀?
Àṣẹ.
Ó ní bẹ́ẹ̀ lágbára inú wọn.
Àṣẹ fá. Àṣẹ.
Ṣe wá.
Àṣẹ, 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 àṣẹ. Àbọyè bọ́ ṣíṣe gbá tán. Àṣẹ fá, àṣẹ kí, àṣẹ Ọ̀rúnmìlà.
Gbogbo ẹ̀.
Mo ti ṣe, ẹ ti wò ó àbí mo ti send fídíò yẹn sí yín, ẹ ti wò ó?
Mo ti mọ̀ mi tí wọ́n mọ̀ ẹ̀mí káràmásìkí ẹgbà yẹn bẹ́ẹ̀ náà sì máa wá mú lò tẹ̀lé lórí ṣé bó yẹ kí n lè ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá àwọn òyìnbó nǹkan kan tí wọ́n tún lè bá wa èdè tí wọ́n lè ẹ
Ó ní àwọn wẹ́sẹ̀ ká máa lọ sí.
Ẹ bá wa ẹ
Ṣe àtàṣà tí ẹ respect ẹ̀ wọ́n ṣe ìwé ètò tó ẹgbẹ́ wà ṣe fídíò kan wà ní olóòṣà ní ẹ́, àti ṣe fídíò kan wà ní mùsùlùmí ní ẹ́, méjèèjì àfẹ́fẹ́ ìkóra àti síwájú tébù wọn.
Ẹ ṣe.
Àwọn fúnra wọn á gbé wò.
Ẹ bá wa kọ síbẹ̀ pé ó ń tàn yín ni o, ó ń gbowó lọ́wọ́ yín ni o, ó ń tàn yín ni o, irọ́ ló ń pa o.
Bẹ́ẹ̀ ni, ó scam wọn.
Ó ń scam yín ni o, irọ́ ló ń pa o.
Scam.
Ah. Àwọn èèyàn burú o. Kéèyàn dẹ̀ ní kó gbé nǹkan ìní ẹ̀ wá nítorí owó tó fẹ́ gbé fún ẹ tí wàá ná tán. Owó tí wàá ná tá tán, ọmọlúwàbí ló máa kù. Owó tá ń gbé fún ẹ tó máa ná tó máa tán. Kẹ́nìkan wá ní pé ń gbà gbé ń gba owó o, kó dẹ̀ gbé nǹkan ìní ẹ kó gbé fáwọn o. Kó dẹ̀ rò pé ohun tó ń ṣe ó wà òkè, ó make sense. Ẹ́ àwọn ń wérò lọ́rọ̀ tí wọ́n. Ìwọ náà wòra ẹ bó ṣe jókòó sáàárín wọn, ṣó o jọ wọ́n ni? Ìwọ náà wo ẹ̀yin olórí burúkú tẹjọ jòkó, tẹ jẹ́ dúdú, tẹ jáláwọ̀ dúdú, tẹ wà láàárín wọn, ṣé ẹ jọ wọ́n ni? Wọ́n ń wò yín láwò sunkúnlẹ̀, wòra yín láwò rẹ́rìn. Wọ́n kàn ń fẹ́ kí ọ̀rọ̀ wọn máa tàn, kí orúkọ wọn máa tàn, kí iṣẹ́ wọn máa tàn, kí ẹbọ tí wọ́n ṣe nílùú wọn kó máa tàn sí, kó máa tàn sí, wọn fẹ́ kó parẹ́. Ó ní wọ́n ń wò yín láwò sunkún, ẹ̀ ń wòra yín láwò rẹ́rìn ni. Ah, ẹ̀rù bà mí o. Mi ìdúró fídíò yìí rí, kò dé jókòó síbẹ̀, kò dé máa rẹ́rìn. Ẹ káàbọ̀ sá o.
Àmú kí everybody. Bàbá díẹ̀ ni olóhùn tútù. Bàbá ọ̀gbẹ́ni.
Bá mi.
Ẹ̀rọ sọ.
Kò tọ́, ẹ káàbọ̀.
Àwa ni Queen Show.
Ẹ káàsán sá.
Ẹjọ́ fídíò yẹn, ṣé Nàìjíríà ló ti ṣe ni àbí Nàìjíríà?
Saudi ni. Saudi ló lọ, ó lọ, ó wà, ó lọ Saudi ni. Ó kó Ó lọ visit wọn Saudi ni.
Ó lọ visit wọn ní Saudi.
Ẹ̀ka ó wà Saudi ni, kì í ṣe ní Nàìjíríà níbẹ̀ yẹn o. Ó wà ń bẹ̀, ó wà lórí fídíò, ó wà lórí kinní yẹn náà. Wọ́n ti kọ síbẹ̀, ó wà bẹ́ẹ̀, wọ́n kọ síbẹ̀ náà.
A lè láwọn gọ́ọ̀mẹ̀ntì o tó lè rí fídíò yìí o.
Wọ́n ní Ọba Olúwo of Ìwó with Saudi royal life in Saudi Arabia.
A lè ní àwọn Ó máa ṣe.
Lọ́dún wọn jìnnì sí ibẹ̀ ni. Onídán ni, onídán ni Olúwo. Ó lọ kí iṣẹ́ tí wọn láti gbowó wọlé ni. Ó jẹ́ kó wá fowó yẹn invest ní tèmi. Torí mo rò pé onídán ni, onídán ni láti bẹ̀rẹ̀ wá sọ, ó lọ gbowó ni. Àti kó máa fowó yẹn ṣe company jáde tèmi.
Ṣé ẹ rí olómi tútù, ṣe rí? Ó lè lọ bu idán tòótọ́, ó lè lọ bu idán, àmọ́ wo ìlú Ìwó ní rate poorest ìlú Ìwó, ó ń increase sí ni ní day by day. Olúwo ti mú àwọn ọmọ Ìwó débi wípé ọwọ́ ẹ̀ náà ti wá ń tọrọ jẹ, ọwọ́ ẹ̀ ni wọ́n ti wá ń tọrọ. Ẹnìkan sọ̀rọ̀ sí lánàá, ojú dẹ̀ fẹ́ gbà mí tì. Ẹnìyẹn ní, "Must you help someone without using camera?"
Kó lè gbé lọ sí Saudi ni, kó lè gbé dání ni.
Olúwo bá ṣe nǹkan fún ẹ nísìnyí,
Kó lè gbé lọ sí Saudi ni, kó lè gbé lọ ni, toró níbi tó ń gbé lọ ni.
ó fún ẹnìyẹn lówó, ẹnìyẹn abarapá ni, ó fún lówó, ó tún sọ fún ẹnìyẹn kókó tún wọ kámẹ́rà lórí kókó dúpẹ́ lọ́wọ́ kámẹ́rà. Àwọn kan wá sọ fún bẹ́ẹ̀ pé, "Ah, ṣé o ò lè ràn yàn lọ́wọ́ láì tan kámẹ́rà sí lójú?" Ẹ wo ìlú Ìwó níbẹ̀ yẹn, àwọn ọmọ wẹ́wẹ́ ìlú Ìwó wọ̀nyẹn, wọ́n wá gather ara wọn jọ pẹ̀lú ìjà, wọn lólúwo ló ń so oúnjẹ fún wọn. Ẹ mọ iye tó ń gbà lórí oúnjẹ tó ń sè fún wọn yẹn? Ẹ mọ iye tó ń gbà lórí oúnjẹ tó ń sè fún wọn? Ẹ mọ̀. So ṣe rí òun, mo sọ pé mi ò ọ̀rọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, ó ti ó súyàn, ó súyàn. Then ṣe rí Olúwo yẹn, ó easy, but ó easy láti sue, but the problem there is that ọ̀nà tó yẹ kéèyàn gbà, ọ̀nà yẹn kọ́ làwọn bàbá wa ń gbà. Àwọn bàbá wa tí wọ́n náà sue èèyàn, kì í ṣe ọ̀nà tí wọ́n ń gbà sue èèyàn kọ́ ni wọ́n ń gbà. So nígbà tí ọ̀nà bá dẹ̀ wà, ṣùgbọ́n nígbà tí kò bá sí ẹni tí ó lè ràn yàn lọ́wọ́ lórí ẹ̀, èló ló fẹ́ jẹ? Èló ló fẹ́ jẹ? Sáà yẹn sọ fún mi, èló ló fẹ́ jẹ? Ó ní, but where is backup? So problem ta ní òun nìyẹn. Ìṣètì tẹ́ kí wọ́n lè sue ẹ̀, tẹ́ pé wọ́n á lọ download gbogbo àwọn videos tó ń ṣe, but owó ńkọ́? Owó ńkọ́? Òun mú sọ fẹ́ nìkan, mo pè é, ẹ jẹ́ ká tiẹ̀ lo ẹyọ kan, ká tiẹ̀ fi ṣe
Gbọ́, ẹ máa gbọ́ nǹkan tí mò ń gbọ́ ni pé wọ́n ní gómìnà Adeleke ó sọ wípé kò gbúdọ̀ sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe mọ́.
Ẹ wọ́n ní kò gbọdọ̀ sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe mọ́.
Irú eléyìí tó ṣe yìí kọ́, ṣé wọ́n lè lọ gbé fún gómìnà ni pé kán lọ wò kán tó lọ ṣe ní Saudi, tó lọ sọ wípé òun ti ṣe gbogbo ọmọ Áfíríkà sí mùsùlùmí, torí fídíò ní evidence ni.
Bóyá gómìnà ṣe rí, gómìnà ní kò gbọdọ̀ sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe o, tàbí gómìnà ní kò máa sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe o, tọ́n bá fẹ́ sue ẹ̀, kò dáyàn dúró. Videos tó ti ṣe sẹ́yìn sẹ́yìn tó ti fi defame, fídíò kan wà tó ṣe tó defame ṣe gidi gan.
Ó wà. Then being of ọba, kó wá lọ káàkiri láti lọ fẹ́ ta àṣà àti ìṣe. Ṣé mo pé nǹkan tó ṣe yìí, tó bá yẹ pé èèyàn lè ìwẹ́ gbogbo nǹkan yẹn náà kọ́ mo lè sọ níbi sọ lórí ayélujára torí àmọ́ àwọn tó ń wò. Ṣe rí, tó bá jẹ́ pé èèyàn lè gbégbèsè nìkan, nǹkan tó ṣe yìí, ó tako ipò tó wà yẹn.
Ó Ẹ má kí n tọ́ yín, criminal case ni àwọn èèyàn kan mọ̀ ni.
Ipò tó wà. Criminal ni, ó dẹ̀ tako ipò tó wà yẹn.
Kéèyàn wà ní òyìnbó, kí orú Amẹ́ríkà yìí sìn, ká wá ní mayor city téèyàn wà, kó wá lọ sí Saudi. Ẹjọ́ ṣé rò pé orú mayor yẹn, wọ́n máa jẹ́ kó wọlé mọ́ sí Amẹ́ríkà ṣá?
Láyéláyé.
Olódò wa ló ń sọ ohun tó ń ṣe nílùú yẹn, ó lọ ń ó dẹ̀ tún pé sí fídíò ohun tó ń ṣe ní ìran yẹn, ó dẹ̀ ń sọ fún wọn Saudi, wọ́n dẹ̀ tún wà géètì inú tí wọ́n ń dùn. Ṣé nǹkan gidi ló rò pé ó ń ṣe ni?
Ẹ̀dẹ̀ sọ pé òfin ṣẹlẹ̀ ní àkóso òfin ò kò sófin Nàìjà ọ̀, ẹ má ẹ̀ka tọ́ra wọn.
Kò sófin Nàìjà.
Tó jẹ́ kó orú Olúwo kó tún wọnú palace yẹn padà? Kò jẹ́ kó wọnú palace yẹn padà tó bá yẹ pé ìlú tí òfin ti ń ṣiṣẹ́ ni.
Ó yẹ kó padà síbẹ̀ yẹn, kó lọ jọ, àbí kó lọ máa bá wọn ṣiṣẹ́ ńbẹ̀, àbí kó fún ní post. Ó yẹ kó lè fún ní post ńbẹ̀.
Nǹkan tó ṣe yẹn, Adeleke, nǹkan tó ń ṣe yóò dáa o. Ah, ọmọ ìrandíran náà máa jẹ̀yà.
Ó wá ń sọ pé gbogbo àwọn ẹlẹ́bọ Áfíríkà pápátá lọ ti tán sí mùsùlùmí níbo?
Ah, kóyìn tẹ bá rí píṣọ̀ kan tí mo tẹ̀ sí láàrẹ̀, ẹ wo ọba yẹn náà tó dẹ̀ wà nínú palace ẹ̀, Kùránì gbogbo bẹ̀, ọ́fíìsì Kùránì, ó yẹ pé ẹ lọ́ba ilẹ̀ káàrọ̀ òjìrè lọ́sùn State yẹn náà ló wà. Ọ̀ṣun, the same Ọ̀ṣun lára wọn lórí kúkú tí Olúwo sọ pé òun kó sínú group nìyẹn o. Ah, Ọlọ́run.
Wọ́n fi kinní yẹn Wọ́n fi kinní yẹn cash out gidi gan ni o.
Madam Queen. Madam Queen. Ìjà Olúwo orí fi sápamọ́ sí ní èmi fẹ́ ká sọ̀rọ̀ fún ra wa, orí fi sápamọ́ fún sí torí fún kí ni ó ń lo ìjà, ó ń lo ẹ̀sìn mùsùlùmí. So tẹ́ bá dẹ̀ ti rí Muslim, ẹ̀sìn wọn yẹn first before any other thing. So àwọn máa ń gbé ẹ̀sìn first. Ìwó tàdé wá ń sọ yìí, Ìwó is a predominant Muslim town. Ó dẹ̀ ti wá lọ kó àwọn yẹn lọ, àtàwọn tó gba tiẹ̀ àtàwọn tó gba tiẹ̀. Ó ń ṣe ìjà ẹ̀sìn, ó ń lo Muslim yẹn, ó gbé sórí ìṣẹ̀ṣe. Àwa ní kí àwọn èèyàn gbé gbèsè. Ta ló máa gbé gbèsè? Àwọn ọmọ ìlú ẹ̀ lákọ́kọ́ gbé gbèsè kí state tó ẹ̀ tó lè gbé gbèsè. Àwọn ọmọ ìlú ẹ̀ tó lè máa gbé gbèsè, àwọn Ìwó tàdé wá ń sọ, it's almost 80% Muslim, so it's a danger. Ìjọba dẹ̀ ti ní Muslim, àtẹlẹ́ tó gba ti Ìwó Olúwo, àtẹlẹ́ tó gba ti Olúwo bọ̀, kó kàn dẹ́mọ̀ pé ó ń gbé aláwakúbà àbí báwo náà tẹ̀ ṣe pé kí wọ́n yìí ẹ̀sìn mọ́lẹ̀, ó ń gbé sórí above ìṣẹ̀ṣe. Kò sọ́mọ Ìwó tó máa sọ pé ó àṣìṣe ló ń ṣe. Èmi mo sọ fún yín, tó jẹ́ Muslim, wọ́n máa ẹ̀sìn yẹn.
Nǹkan tẹ́ ẹ̀ sọ ń sìn ni pé ìlú yẹn ń sìn fúnra wọn, wọn ò fẹ́ development, because ìlú tí 80% Muslim bá ti wà, kò sí iléeṣẹ́ kan tó lè dúró ń bẹ̀ yẹn láyé.
Kò sí nǹkan tó kan Muslim pẹ̀lú development. Kí ló kàn? Mo ní ẹ̀sìn first. Ẹ̀sìn ìbá jẹ́ pé ẹ̀sìn yẹn
Kò sí nǹkan tó kàn Muslim pẹ̀lú pé develop o.
Ẹ̀sìn yẹn, tí development yẹn bá ti máa affect ẹ̀sìn yẹn, wọn ẹ má gbé development yẹn wá. Ẹ̀sìn ní lákọ̀ọ́kọ́, especially ní sub-Sahara Africa. Ẹ̀jẹ̀ tí mo nǹkan tá a wọ̀ sub-Sahara Africa gbé kíní wá ń wọ inú ilẹ̀ Yorùbá ló wá ń yà mí lẹ́nu. Ẹ̀sìn yẹn fẹ́ ẹ̀sìn tó yẹ pé tẹ bá pé 10 tó ń gérí wọn bọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹyọ kan tó kù á kì wà lórí ẹ̀. Eléyìí tó yẹ kó sọ pé mo jẹ́ pé mo jáwọ́ tó ń pa wọn náà làwọn mọ̀. Ẹ̀sìn tó ẹ̀sìn yẹn sọ Ìwó tá à ń sọ, Ìwó tá à ń sọ yìí díà eléyìí tó gba tó ní tó lé ọba Ìwó tẹ́lẹ̀, eléyìí tó gba tọba Ìwó tẹ́lẹ̀, wọ́n ti wà lẹ́yìn ẹ̀bí. Torí kí ni òun kọ́kọ́ ń ṣe pé ìsìláàmù, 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 èdè tó ń gbọ́. Ẹ mọ̀ bẹ́ẹ̀ sì yẹn dangerous gan. Tẹ̀bí ayé 10 years ago, 20 years ago láti ẹ̀wà mú ní translator alukuran, ẹ̀sìn tó ń package tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó ń sọ ń bẹ̀, tó ń dẹ̀ gbé sí yín lórí, tó ń bá ṣe túmọ̀ ẹ̀ fún yín lẹ ṣe máa gbà. Ẹ̀sìn yẹn lágbára gan. Ẹ̀sìn yẹn lágbára gan. Bí èdè tó ń fi ń kọ́ yín tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó bá tà ti ṣàlàyé fún yín, òun náà lè gbà sórí, ó tán.
Ẹ̀sìn yẹn, àwọn tó ń pè ní jàgídíjà, àwọn nǹkan tó ń sọ very strong, very strong. Ìgbà kan, ìgbà tó ń si ọba Awùjalẹ̀ tó ń sọ pé ó yẹ kán lọ wú, mo rẹ́rìn títí títí tí gbà ẹ lọ mùsùlùmí sí òkú ẹ wá lọ wú, ẹ bá máa pa wọn kókó ẹyọ kan. Ìgbà yẹn lè máa rí mùsùlùmí Ìlọrin, mùsùlùmí Kánò, mùsùlùmí, gbogbo wọn, wọn máa kú síbẹ̀ ni, wọ́n máa kú síbẹ̀ ni, especially ní side ibi tá a ti wá yẹn láfíríkà. Bí àwa Yorùbá wá ń fọwọ́ bí eléyìí mú lọ́wọ́ yà mí lẹ́nu.
Láìpẹ́ àwọn brọ́dà wa lẹ́kọ̀ọ́, wọn gba gbogbo kinní yẹn kó rinlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Òun lẹ ṣe rílu yẹn tó dìbò náà.
Tẹ́ bá ti jẹ́ kí kinní yẹn rinlẹ̀, ẹ wo Ìwó, Ìwó tá à ń sọ yẹn, Ìwó yẹn, they are 80% Muslim. Mo ní ẹnu ọmọ Òwò ni màá ti kọ́kọ́ gbọ́ nígbà tẹ́mi pẹ̀lú ẹ̀ ń ṣe debate kan, tó sọ fún mi pé ṣèbí ilé òní mo wà, mo lọ kí ni ọ̀rẹ́ mi, best friend mi, years ago. Ó dẹ̀ sọ fún mi pé ṣèbí bí mo sùn, pé òun dẹ̀ lè pa mí kójú tó mọ gan, ṣèbí bí mo sì máa jẹun torí fún kí ni àwọn ṣe. Mò ń sọ fún pé Muhammadu pé iṣẹ́ dánadáná ló ń ṣe lá kíní ó dẹ́rù bá pé mo lè sọ pé Muhammadu ń ṣiṣẹ́ dánadáná, pé mo ní òye jagunjalè láyé ìgbà tiẹ̀ nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, dánadáná ni. Ó gbò mí títí tí best friend mi tájọ máa ń ṣe gbogbo nǹkan, ó ní èé lẹ́nu mi pé mi ní jí lọ́la, pé tálà ò bá pa mí tí mi fi nínú yàrá tó ń fún mi nínú ilé òun, tí mi bá lè jí lọ́la, pé òun fúnra òun làwa fọwọ́ ara òun pa mí, bò máa fún mi poison jẹ, pé mo lè pe Muhammadu ní dánadáná. Mo ní nǹkan tí kò rà ní sọ nìyẹn, dánadáná ní láyé ìgbà tí ògì wo bí mo gun láyé ìgbà yẹn nínú tẹlifíṣàn ni Muhammadu dáná tó á gbé sọ̀ọ̀sọ̀ ọwọ́ tó ń géré èèyàn, dánadáná ni tó máa kẹ́rù èèyàn kó tó gba ẹ̀sìn. Ọ̀rẹ́ mi yẹn ẹ bá mọ̀, ó lóun máa ọjọ́ yẹn mo fi lé yẹn lẹ̀, mo lọ tó tẹ̀ ní kó tó di pé mo kúrò nílùú yẹn, tó sọ fún mi pé ó máa fún mi ní nǹkan jẹ torí mo pe Muhammadu ní dánadáná, which is true. Ẹ̀sìn yẹn lágbára gan. Ẹ̀sìn yẹn ló jẹ́ kí mi pẹ̀lú ọ̀rẹ́ mi yẹn years, many decades now, tó yẹ bẹ́ẹ̀ lọ́ẹ̀ ló lọ̀rọ̀ wá kù, torí ọjọ́ yẹn ni mo mọ mind ẹ̀. Ọjọ́ yẹn lèmi mọ mind ẹ̀. Oníṣe bí Christian lèmi ń gbà yẹn jẹ́jẹ́ bí Jésù mi náà máa ń jí àgbàdo alágbàdo ya mi ti gbọ́ mi tó ti gbọ́ yẹn ló máa onígbó tó bá ti dóko olóko á náà máa jí olóòlè ni. Mo ní àgbẹ̀ lọ́kàn mi ṣèmi láwájà fún Jésù mi, mo bá yè bá jẹ́ ó lè jù bẹ́ẹ̀ lọ bọ̀. Muhammadu tiẹ̀ dánadáná ni, iṣẹ́ adigunjalè ló ń ṣe láyé ìgbà tiẹ̀. Ó tàn dé ní àgẹ́sù ọ̀rẹ́ wa, ó forí sọgi torí ẹ̀sìn Islam. So ẹ̀sìn yẹn lágbára gan, ẹ̀sìn yẹn lágbára. Olúwo tó ń máa ń jó lọ mò ń wẹ̀yìn yẹn, gbogbo nǹkan tó ń sọ yẹn, ó lérò sẹ́yìn ni. Tí ò bá lérò sẹ́yìn, tí ò bá lọ́mọ ìlú yẹn sẹ́yìn, wọ́n ti gbá yọ tipẹ́ tipẹ́. So nǹkan tá à ń ṣe yìí ni the best. Eléyìí tá à ń ṣe, tá à ń sanitize orí àwọn èèyàn, ṣèbórí platform bá ló wá ń jẹ́ kéèyàn sọ pé èmi ọmọ èṣù, bàbá mi lògún, Ògún ni bàbá mi. Ṣèbórí platform yìí náà ti bẹ̀rẹ̀ orí. This is the best channel. Ẹ mọ nǹkan ní nǹkan tẹ́ ń ṣe wọ̀nyí, àwọn tẹ́ ti túlẹ̀ lórí program wọ̀nyí, àwọn tẹ́ ti túlẹ̀ ó ti pọ̀ gan. So a máa tó àwọn people wà ń lẹ̀ kó tó di pé a lè confront wọn ni, confront wọn. So àwọn oníṣẹ̀ṣe kan tẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ àwọn tó wà ní media wọ̀nyí, àwọn bíi Queen and Co. Ẹ̀yin ló tẹ ìmọ́lẹ̀ tí táwọn èèyàn wá ń ṣẹ̀dá ayé ìgbà yẹn náà. Ilé téèyàn bá fẹ́ wọlé babaláwo, àwọ̀ tó àwọ̀ sí kó tó sáwọ̀ bẹ̀ ni tá a sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, àwọ̀ tó àwọ̀ sí ní ṣe bóun àwọn babaláwo bá wọn ń bì tó ń yan fanda tó tẹ̀ sí ní Ọ̀rúnmìlà temple tí gbogbo yẹn wá ń wọ̀ bẹ̀. Ṣèbí kí wọn kẹ́ wá máa wo YouTube báyìí pé mi ọmọ ogun omi kí ní ká jẹ́ ayé Jésù ò ní dá. So eléyìí tá à ń ṣe yìí, tá à ń sanitize the mind àwọn people wa ní the best. Ẹ mọ iye àwọn tó ti já gbé, tó ti já lórí nǹkan tẹ́ ń ṣe wọ̀nyí. Àwọn people wa máa já, àwọn tí wa máa já kó tó di pé a lè gbà wọ́n lẹ̀ bọ̀ pé adédé ń fi ẹ̀sìn àtẹ̀sìn, ẹ̀sìn méjèèjì yẹn is the most dangerous organization on earth. The most dangerous organization on earth is religious organization, and the first two is the most dangerous one, Muslim àti Christian. Àwọn méjèèjì yẹn dangerous.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n dangerous. Kẹ wá sọ pé kí Catholic fẹ́ fọwọ́ ṣe, Catholic ó lè kógun ja Áfíríkà fẹ́ ṣe é nìyẹn. Catholic yẹn tó bá dédé sọ pé wọ́n fẹ́ kógun ja èèyàn, wọ́n lè ready. Àbí Saudi Arabia àgbòyìn kan join pẹ̀lú àwọn tó kù.
Àwọn wo ló ń control NATO? Àwọn wo ló ń control NATO? Ṣé àwọn ni?
So ẹ Ẹjọ eléyìí tá à ń ṣe yìí ní kókó, bá ṣe ń sanitize àwọn people wa, iṣẹ́ táwọn kún yìí ṣe àtàwọn group yìí ní ìlú èmi tèmi.
Báwọn ni.
Ìgbà tí mo kọ́kọ́ join kó ìṣẹ̀fẹ̀ ìjà ni mo wá jà. Nígbà tí mo join TikTok, wọ́n ní kíní kan ló máa ń ṣẹlẹ̀ ní TikTok tí mo join ọjọ́ kìíní, ọjọ́ kejì, àwọn nǹkan tí mo rí ìgbà àwọn gbogbo àwọn bàbá DNA ìṣòro lọ, gbogbo wọn ló mọ̀ mí, bàbá àánú, gbogbo wọn ló mọ̀ mí. Tí màá wá sí program mi gbà, àwọn ọmọ Yorùbá ò ló tún sọ̀rọ̀ sí mi.
Ibẹ̀ lèmi tí mo bí Joe tó dédé ṣèpè lé Jésù mú nìyí kú màá dẹ̀ máa jí lọ́la. Mo ní àwọn ohun tí mi rí, ẹ̀rù bà mí tí àwọn Yorùbá kan tó wà dé lè. Èmi gangan serious. Tó eléyìí tá à ń ṣe ló ń sanitize mind àwọn people wa. Pé orí program láti wá máa ń rí báyìí lọ gbó different program tó ń kọrin fún èṣù, èṣù ti lórúkọ báyìí, èmi ọmọ èṣù. Irú program yẹn lọ ti sanitize pé Sátánì yàtọ̀ sí èṣù, pé àwọn ọmọ èṣù wà yìí, bí èṣù lè yàn ló tàbí ẹni èṣù ẹ̀bá iṣẹ́ àtìrí báyìí. Program yẹn ló sanitize tó dẹ̀ ti ń jẹ́ àwọn ìgbèríko ìgbèríko yẹn, téèyàn wá lè máa pe rẹ̀ lọ́mọ èṣù báyìí tó mọ̀ pé kì í ṣe nǹkan burúkú mọ́. Tó táwọn èèyàn people wa bá ti open up pẹ̀lú idea yẹn la lè ṣe lè tó kù. Irú ọba Ìwó yẹn, òun ni mo ti sọ fún yín, 80% Muslim ní àdẹ̀ sọ fún wọn pé òun jà fún Allah ni, gbogbo Muslim dẹ̀ ní pé tó bá kúrò náà ẹ̀sìn yẹn o, wọ́n máa jà fún Allah kan tó jà fún anybody, wọ́n máa jà fún Allah kan tó jà fún anybody. So ẹ jọ, eléyìí a máa fi àdúrà jẹ́ eléyìí tá à ń ṣe yìí ni ká máa ṣe kún iṣẹ́ tẹ̀ ń ṣe yìí ni the best iṣẹ́. Kẹ́ máa sanitize mind àwọn people wa, kẹ́ máa gbé wọn kúrò ní ìgbèkùn ara ẹ̀ bí tí ẹ mọ bó ṣe yẹ kí n pè é, inú òkùnkùn tán wà. Àwọn náà ló lè máa borí wọn, dandan ni.
Inú òkùnkùn ni Àṣẹ. Ẹgbọ́n nǹkan tí tibẹ̀ tán sọ, bàbá.
Dandan ni.
Tibẹ̀ tán, ẹgbọ́n tó sọ.
Tànà pè ní tibẹ̀ tán?
Ẹ mọ̀.
Ah, mo ní èyí ló jẹ́ kí n mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé kún ìgbìmọ̀ ìjẹ́ ní náà jẹ́ ìlànà bí mo mọ̀ yẹn ní mọ̀ yìí ní mọ gbogbo tànà pè ní tibẹ̀ tán.
Òdodo lẹ́sọ̀. Mo rántí ọjọ́ tá a kọ́kọ́ wá sórí bí tẹ́ sọ pé ẹ̀yin ẹ lè fi Jésù sílẹ̀ ti yín.
Ẹ mo ní ọ̀rọ̀ ẹ̀ máa ń tù mí lára. Ẹ serious.
Àdúpẹ́.
Ẹ jọ, iṣẹ́ tẹ̀ ń ṣe lè máa tẹpá mọ́ ẹ̀bẹ̀ bàbá inú ayé kò tọ́. Iṣẹ́ tẹ̀ ń ṣe kẹ́ máa gbà àwọn pípò wálẹ̀ is the best iṣẹ́. Ẹ máa wọn yẹ àwọn tẹ̀ ti túlẹ̀ íńtánẹ́ẹ̀tì wọn yẹn rí pé òun ló ń correct àwọn politician wa, tó ń correct àwọn ẹlẹ́sìn wa. Àwọn oníṣẹ̀ṣe kan máa dúpẹ́ lọ́wọ́ àwọn kún àǹkó ni. Àwọn oníṣẹ̀ṣe kan máa dúpẹ́ lọ́wọ́ ní àwọn kún àǹkó. Ẹ̀rọ atẹ́gùn àlàáfíà tó bó ṣe ṣe wá tẹ́lẹ̀ sí méjèèjì yẹn, bó ṣe ṣe wá tẹ́lẹ̀, àwọn oníṣẹ̀ṣe wọn ò kí lè sọ̀rọ̀. Mo ní ìyá fẹ́ lọlé babaláwo, àwọ̀ ọ̀tún àwọ̀ òsì.
Èmi kọ́.
Àwọ̀ ọ̀tún àwọ̀ òsì kó tó sáwọ́ bẹ̀ kóró.
Ní 3 years ago.
Atẹ́gùn àlàáfíà, èmi dẹ̀ mọ̀ pé yes na wọ́n ní ariwo ariwo káriwo èè borí ọjà, torí ọjà fúnra rẹ̀ ní láriwo.
Bẹ́ẹ̀ ni.
So àwa náà ló máa bẹ̀rẹ̀ borí wọn.
Àṣẹ.
Ìgbà yes, ìgbà Ọlọ́run ti ṣíwèé ìrántí, ìwé ìrántí ó ti ṣe kàn wá, àkókò wa ní. So avenue channel tẹ gbà tẹ́lẹ̀ tẹ fi ń ṣí àwọn ìwà níyè, àwọn èèyàn wa tẹ́ ń ṣí wọn níyè, avenue yẹn náà ní ká sì máa lò lọ díẹ̀ díẹ̀, ká máa ṣí wọn níyè, ká máa ṣí wọn níyè. Àwọn kan tuntun ní program kan tó ń translate ẹ̀sìn tí mùsùlùmí Quran, wọ́n pè wọ́n ní RMS. Bàbá mi tẹ̀ mọ́ àwọn yẹn tó máa ń ka Quran báyìí lédè Yorùbá, a máa wọ akéyẹmí ara yín ni. Gbogbo wọn ka gbogbo wọn túmọ̀ ẹ̀. Kì í ṣe jẹ́ bí àwọn tó wà pé èdè tó ń kó sínú àlùlù Arabic tẹ́ ẹ̀ mọ nǹkan tó ń sọ. Ẹni tó lọ lé kéwú, tó ń lọ gbé ráìsì fún, tó jẹ adìyẹ, tó ṣe gbogbo ẹ̀, nǹkan tó túmọ̀ fún ló ń túmọ̀ fún, tó lọ ń túmọ̀ fọmọ ilé kéwú, kò sí nǹkan tó mọ̀ bọ̀. Àwọn kan ti wà báyìí tó ń tẹ̀ ti wà ní ẹ̀sìn yẹn tẹ́lẹ̀, tó ń tẹ̀ ti gbé èdè yẹn, wọ́n wá ń túmọ̀ ẹ̀. Àwọn tó ní program wọn. Ẹ wo lọ comment section, ẹ mọ̀ pé àwọn people wa, àwọn tí wá ti ń jí, wọ́n ti ń jí. So that's the best. Àwọn nǹkan tẹ́ ń ṣe wọ́n yẹn is the best. Ẹ kọ́kọ́ gbọ́ àwọn people, ẹ tú wọn sílẹ̀. Ẹ ti ní problem pẹ̀lú religion, torí gbogbo ni mo mọ̀ pé especially Christian religion, especially ní agbègbè tí tèmi ti wá yẹn, àwọn Christian, torí gbogbo àwọn yẹn, gbogbo nǹkan tó bá nídìí nílé ayé wọn, ṣọ́ọ̀ṣì náà ti lọ ń tọrọ ẹ̀. Èmi dẹ̀ mọ̀ ìbá believe nínú ohun ẹ̀sìn yẹn tẹ́lẹ̀ náà, èmi mọ̀ pé ṣọ́ọ̀ṣì ò lè fún ẹ ní nǹkan tó lọ ń tọrọ. Báwo ni o fẹ́ gbégbèsè láti lọ sílùú òyìnbó, òdédé lọ ń gbàdúrà ní ṣọ́ọ̀ṣì lódidi ọdún 3 pé kọ́lọ̀ ń gbé lọ sílùú òyìnbó? Orí íńtánẹ́ẹ̀tì ló máa ń lọ, wàá wá information ní contact ni, wàá lọ sí Èkó, wàá bá agent, wàá ṣe gbogbo ẹ̀. Ò ní jòkó sínú Èkìtì yẹn, òun gbàdúrà nínú CAC Àgbàlá Ìtura kan, ó dẹ̀rù bí ẹ̀bẹ̀ ní ìlú òyìnbó ti no, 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 no. Bọ́n ṣe ṣe pé ó pẹ́ tèmi ti sọ jí lọ àwọn ọ̀nà yẹn pé rọ́ Ó máa gbé ìgbésẹ̀ fún nǹkan kan ni. Àwọn ọ̀dẹ̀ kí ń gbé ìgbésẹ̀, àdúrà ni àdúrà. Báyìí ibẹ̀ yẹn ti máa ń wọ́ ọmọ, òun wọ́ ọmọ odidi, òun fọdún 5 gbàdúrà nílé Ọlọ́run fún ọmọ, òun mọ ibi tó yẹ kó yà sí. Àwọn ibẹ̀ yẹn lèmi ti máa ń ní problem pẹ̀lú religion tipẹ́ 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 tipẹ́. Ó ń ráyè iyè, ó máa ń ráyè iyè àwọn people, àwọn ọmọ wa. Báwo lèyàn ṣe máa nídìí ọmọ tó lọ ń fọdún 7 gbàdúrà nínú ṣọ́ọ̀ṣì? Ìwọ tó marry at the age of 25, ó fọdún 7 wọ́ ọmọ nínú ṣọ́ọ̀ṣì, ó ti wọ 32, wọ́n dàbí ipò tí ń lè jò, ó ṣẹ̀ wá lọ síbi tó yẹ kó lọ, wà wá rọ́mọ yẹn bí. Ẹ kó lọ bá dókítà, Ọlọ́run ti dá àwọn dókítà, ti gbéṣẹ́ wọn lé wọn lọ́wọ́. Ṣọ́ọ̀ṣì ló lọ ń gbàdúrà. Àwọn nǹkan yẹn lèmi ti ní problem pẹ̀lú ṣọ́ọ̀ṣì tipẹ́ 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 tipẹ́, tí mo mọ̀ pé kínní ó máa ń jẹ́ kèkì ń jẹ́ kán gbé ìgbésẹ̀. Àwọn tó tẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn tó tẹ̀ wà ní side Èkó yẹn àtẹ̀jì, ẹ mọ̀ pé àyè Èkó oríṣiríṣi èèyàn ló pàdé ńbẹ̀ tó ń sọjí tó ń já. Àwọn ìgbèríko ìgbèríko ibi táyé ó bá jì gan ìgbọ́n, kì í ṣọ̀rọ̀ mùsùlùmí nìkan, bí pé àwọn mùsùlùmí yẹn ń ṣe jàgídíjàni, nǹkan tí Christian náà ń ṣe àwọn tiwa níbẹ̀ yẹn.